Mo kí gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá, ilé wọ̀dọ̀ wa kò ní bàjẹ́ o, jíjẹ mímu wa kò ní nira. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀, mo ṣí fìlà fún gbogbo adé lápapọ̀ pátápátá, mo ṣí fìlà fún gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn mùsùlùmí, mo kí gbogbo àwọn kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́papọ̀. Àṣírí àwọn alákatakítí ti tú, àṣírí àwọn alákatakítí inú ẹ̀sìn Islam, àṣírí wọn ti tú. Ẹ jẹ́ kí àwa mùsùlùmí, àwa kìrìsìtẹ́nì, àwa oníṣẹ̀ṣe, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́papọ̀, ẹ má jẹ́ ká dá ogun sílẹ̀. Inú mi dẹ́dùn, àwọn kìrìsìtẹ́nì wọn ti gbọ́ wáyé, àwọn oníṣẹ̀ṣe náà ti gbọ́ wáyé, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn mùsùlùmí gan oníkálukú ti sọjí. Àti rí i wípé àtijẹ àti mu níná nílò ìlànà mufti ìlú wo ń wá. Gbogbo àwọn tẹ láwọn kóra wọn jọ, ẹnjìníà ń bẹ, lọ́ọ̀yà ń bẹ, dókítà ń bẹ, jọ́ọ̀jì ń bẹ láàrin àwọn etí wọ́n jẹ, etí wọ́n mu, òní wọ́n wá. Àṣírí ti tú, àṣírí mufti ìlú Ìwó ti tú, ó ti tú bámbàm, àṣírí rẹ̀ ti tú. Ọlọ́pàá tó mo ti hàn jùlẹ̀, DSS tó mo ti hàn jùlẹ̀, wọ́n padà mú tí wọ́n fi pamọ́ pátápátá. Wọ́n padà mú gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n tì wọ́n mọ́lé, tí wọ́n kún wọn kún lẹ̀, tílẹ̀ Yorùbá ńlá láàfíà táàrí mú mi ẹ́ tá ní ìdàgbàsókè nílẹ̀ Yorùbá. Ibi àwọn eléyìí ń bá wa lọ yìí, kò lè sí ìdàgbàsókè kankan. Èèyàn mélòó wọn ti wẹ̀ sí mùsùlùmí ní gbogbo wọn, nínú gbogbo wọn àwọn alákatakítí, èèyàn mélòó wọn ti wẹ̀ sí mùsùlùmí? Èèyàn mélòó wọn wẹ̀ sínú ẹ̀sìn Islam? Kàkà bẹ́ẹ̀, wọ́n tún tú ẹ̀sìn Islam ni, wọ́n ń dá ogun sílẹ̀, wọ́n ń dá wàhálà sílẹ̀ ni, wọ́n ń dá fìtínà sílẹ̀. Sẹ́ni bàbá mufti yìí, ọwọ́ padà tẹ́ rí pé ti ń pariwo fún un pé bí ó bá chẹ́ǹjì, ọwọ́ tẹ, àṣírí rẹ̀ sì ti tú, àṣírí rẹ̀ ó ti tú. Àwọn tí ẹjọ́ ń kóra wọn jọ, tí ẹjọ́ ń ṣèké ẹ, wọ́n pọ̀ ń bẹ̀, wọ́n pọ̀ ń bẹ̀, àti kékeré àtàgbà wọn, wọ́n pọ̀ ń bẹ̀. Wọ́n padà tẹ gbogbo wọn, gbogbo wọn fi mú dánrin, gbogbo wọn padà fi mú dán irin tí wọ́n mú wọn fi kalẹ̀ ń sìn báyìí, tí wọ́n mú tí ó hà pátápátá. Bẹ́ẹ̀ ni ó súnmọ́. Ẹ tẹ̀lé mi ká lọ, mo fẹ́ tú àṣírí àwọn alákatakítí yìí. Àṣírí wọn ẹ ó gbọ́ lónìí yìí. Alákatakítí pọ́nbélé ni wọ́n, alákatakítí nínú ẹ̀sìn Islam. Àwọn ní ẹ̀ ń dalẹ̀ Yorùbá láàmú, ní ẹ̀ ń da orílẹ̀-èdè yìí láàmú. Àṣírí wọn ti tú. Ẹ tẹ̀lé mi ká lọ, ká wá fetí gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀rọ̀, ká wá gbọ́ àṣírí tẹ́ ò tí ì gbọ́ rí nípa àwọn alákatakítí yìí. Àṣírí tẹ́ ò tí ì gbọ́ rí nípa wọn, ẹ jẹ́ ká farabalẹ̀ fún wọn. Sọ fún wa wípé ká wo fídíò yìí, ká tẹ̀lé kẹ́jẹ́kẹ́jẹ́ láti bẹ̀rẹ̀, ká tẹ̀lé dópin, ká má fò síwájú, ká má fò sáàrin, nítorí pé ẹni bá fò síwájú tó fò sáàrin, ẹnì yẹn kan wòran lásán ni, kò lè mọ̀ túmọ̀ fídíò tá a ṣe. Ó yá, ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ kalẹ́, mo kí gbogbo wa pátápátá, gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri ilẹ̀ Yorùbá, mo kí wa káàkiri diaspora. Ilé wọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Mo kí gbogbo àwa mùsùlùmí, mo kí gbogbo àwa kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe pé àjíǹde ara máa jẹ́ o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ká má gbára wa ní àsìkò tó bẹ́ẹ̀. Ẹni tí bá ń pè mí wípé ẹ mọ bẹ́ẹ̀ sì subscribe, ẹ jẹ́ ká sì yẹn pápápá ká lè mú ẹsẹ̀ lọ́nà. Fídíò tá à ń wò yìí, ẹ jẹ́ ká wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ tó àrètí akọ subscribe sí SUBSCRBE, subscribe. Ẹ jẹ́ ká ra fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò wà ní subscribe, yóò gbé dísẹ́yìn, yóò gba kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ ti aago yẹn, aago yẹn paradà, yóò dàgó mẹ́ta, yóò wá tó wà látòkè wáyé sálẹ̀ lọ́wọ́ tó fóònù yín. Ìṣesí kọjọ́ wà láàfíà. Èyí tó wà lókè pátápátá òní ká tẹ̀ tí a kúnlẹ̀ dúdú tàbí funfun, wọn kọ AWS ẹgbẹ̀ rẹ̀, òun gangan ni ká tẹ̀. Tá bá ti tẹ̀ agba notification nìyẹn. Bẹ́ẹ̀ ni ní kété táwọn fúnra bá ti ń jáde, a ò ní wá ká tó máa rí. Ẹ ṣé gan, a ti subscribe nìyẹn, ọkàn wa wà balẹ̀. Àwa tá a bá ti subscribe tẹ́lẹ̀, ní kété táwọn fúnra bá ti ń jáde, tá à ń gbé live jáde, tá a wà lórí live, tá a gbé short jáde, ẹ̀yin làkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí wa. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura, pàápàá jùlọ àwa mùsùlùmí. Ẹ má jẹ́ ká fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Ẹ rí i pé àwọn àáfàá alákatakítí kan wọ́n ti kúnlẹ̀ Yorùbá rẹpẹtẹ, tó dàbí ẹni pé wọ́n fẹ́ lò wọ́n fúnṣẹ́ kan láti gbé pé kan dalẹ̀ Yorùbá rú. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ rí i pé àwòrán ẹni tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí ni bàbá wa, ẹni ńlá, ẹni yìí, new mufti of Yorùbá land, Edo and Delta, mufti ilẹ̀ Yorùbá nù tuntun, mufti ilẹ̀ Yorùbá, Edo and Delta tuntun nẹ́gẹ́nẹ́gẹ́. Ẹ rí i pé mo sọ fún yín, mufti ìlú Ìwó, wọ́n ti gba mufti Yorùbá lọ́wọ́ rẹ̀, kò lẹ́tọ̀ọ́ rẹ̀ tá ń fi jẹ́ Ọbọ̀n sùtánà ló lọ fi jẹ mufti ilẹ̀ Yorùbá. Abẹ́rẹ́ pé kò tọ́nà, àwọn tó tọ́nà ń ló fi àáfàá wa, bàbá wa yìí jẹ́ ẹni ńlá, ẹni iye ní àpọ́nlé. Mo wá fẹ́ kí wọ́n kọ́kọ́ sálámọ̀ sí wa ná. Tẹ́ bá wá sálámọ̀ sí wa, ń wàá gbé mufti Ìwó wá, kẹ́ lè mọ̀ pé mufti ju mufti lọ, àáfàá ju àáfàá lọ. Àáfàá gidi ni bàbá wa tẹ́ ń wò lójú fọ́nrán yìí. Alákatakítí ni mufti ìlú Ìwó. Ẹni ó rí yàtọ̀, ẹ rí yàtọ̀. Ẹ rí pé mò ń sọ fún wa yìí pé ibi tí ẹ ń gbélé Yorùbá lọ, Ọlọ́ọ̀ba nìkan ni kó ṣàánú wa. Ọlọ́run dẹ̀ ti ṣàánú wa. Ìdí tọ́lọ́run fi ṣàánú wa ni pé ó ti gbé àwọn àáfàá tó ní làákàyè, tó lọ́gbọ́n, tó nímọ̀, tó lóye tí wọ́n wà nílẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n kú nílẹ̀. Tẹ́pá àwọn mufti fẹ́ sáré gbogbo ọ̀nà kan dojú wọn délẹ̀, ẹ rí pé Ọlọ́run ò gbà fún wọn, Ọlọ́run bá ní ò gbà fún wọn. Ẹ jẹ́ kí bàbá wọn sálámà fún wa, kí wọ́n sálámà sí wa ná, ká wo bí nǹkan ṣe ń lọ.
Tí wọ́n bá yìí sì pọ̀ báyìí náà fi ń jáwé ẹni lẹ́yìn lọ́wọ́, eléyìí ti bá ń gbọ́lẹ̀, kì í ṣe mùsùlùmí. Eléyìí tó kọ́tọ́ wọlé, kì í ṣe mùsùlùmí. Eléyìí ìyàwó rẹ̀ gbàgbọ́ pàtàkì, kì í ṣe mùsùlùmí. Áá, ẹjẹ́ gbọ́dọ̀ wọn náà. Ẹ má tó bá mú ọmọ ẹ̀kọ́ mùsùlùmí, tàbí wọ́n tó kú mùsùlùmí. Nígbà tí èyó professor, not professor, professors, ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ professor, ẹ̀yẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ sísá àgbà tó di professor, ó tún lẹ́yìn ẹ̀kọ́ mùsùlùmí. Nígbà tí èyó professor kó dẹ̀ bọ́ síwájú àwọn ènìyàn, kó máa sọ pé ní àwọn sẹ́ẹ̀ máa ń pè ní orientalist, gbogbo bàbá nàbí wù ẹ mú ìwà àkàjáde. Àwọn èèyàn sọ fún àwọn òṣèlú Islam lórí ilé ayé ànábì, ànábì òní ẹlẹ́nu ẹnu ẹ̀fà sanabi náà lẹ́nu gbìyànjú ẹnìkan bọ̀ ànábì, wọ́n sọ̀rọ̀ ìdáná sọmọlé asa sise àbíṣẹ́ ìdáná fún ara wọn lọ Ghana lọ́dún kan ní Accra, 4,000 èèyàn ló lékún tó wà sí Islam, 4,000. Nígbà tá a bá ń sọ fún ọmọ tẹ kó sí pé kókó kí ó pé tó o bá délé mọ́kúnlẹ̀ kí ìyá rẹ̀ máa torí pé ìyá rẹ̀ sọ Ọlọ́run, Ọlọ́run yẹn máa kúnlẹ̀ kí. Ìkúnlẹ̀ tó máa ń kí òbí rẹ̀, ṣé bí ń sìn ni àbí bí ń sàmọ́lé rẹ̀? Ẹyẹ yẹn náà sì ẹyẹ yẹn náà ó dàbẹ̀ nípẹ́lẹ́ yẹn náà fẹ́ kánú ẹni tí ọba ti sí kìíní níwájú orúkọ rẹ̀ ẹ̀ka kó ní mímà. Wọ́n wá ń sọ wípé àwọn tí kìí ṣe mùsùlùmí, ọgbẹ́ tó sọ tó bá yẹn ìdàrẹ́tẹ̀ yẹn, àwọn tí kìí ṣe mùsùlùmí, àwọn ni wọ́n kọ curriculum táwọn máa fi ń ṣe exam JSS àti SSC àti JAMB. Àwọn ẹ̀kọ́ táwọn ọmọ wa ń kọ́ ní schools yẹn, àwọn nídìí láti change rẹ̀, káwọn fi kọ́ ní àwọn táwọn kẹ́kọ̀ọ́ ẹ̀sìn yìí làwọn láti fi tàwọn sí. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀kọ́ ẹ̀sìn tẹ́ fún ọkọ̀ sáré káàkiri tán. Tí èsè ìpín àwọn orientalist ni wọ́n kọ́ nǹkan yẹn, àwọn àlùfáà wọn lè yóò bá wọn ò sì gbé wájú orientalist kọjá, àwọn ni wọ́n kọ pẹ̀lú fúlọ̀mù yẹn wípé a nídìí láti lè máa live lálàáfíà. Ọmọ èèyàn gbogbo wa, ìwà wa, ìṣe wa àti fẹ́ kan jẹ́ àti jẹ́ kí wọ́n máa fi sọ ẹ̀sìn wa lórúkọ tí ò rí bẹ́ẹ̀. Ṣé gbogbo nǹkan bá pè lọ́rọ̀ àdíìsì ànábì?
Yà, ẹ ṣe gan-an bàbá wa, ìmáàmù wa ti ẹ bọ́ ẹ pè mufti Yorùbá land tuntun nìyẹn, mufti Yorùbá land tuntun nẹgẹnẹgẹ Edo and Delta, tí àwọn ìjọ rọ́bítọ̀ tí wọ́n fi jẹ, tí wọ́n fi gbá mufti Ìwó, tí wọ́n gbá sẹ́gbẹ̀ẹ́. Afáàjọ àfáà lọ, ìmọ̀júmọ̀ lọ. Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ tipẹ́tipẹ́ pé irùngbọ̀n mi tẹ̀ ń wò yìí, èmi ò kí ń ṣe àfáà, èmi ò kí ń ṣàfáà o, mi ò dẹ̀ kí ń sọmọ kéwú. Mùsùlùmí òdodo ni mí tí mo dẹ̀ ń kírun, tí mo ń sin náà mi dédé. Ṣùgbọ́n kò sí àwọn tó lè mú wa mọ̀nà, kò sí àwọn tó lè múlẹ̀ Yorùbá yìí, orílẹ̀-èdè yìí, tí ó fi tutù negénegé, tí ó túbà, tí ó tùsẹ́, tí ò ní sí rògbòdìyàn, tí ò ní sí wàhálà ju àwọn àfáà yìí lọ. Ẹ wàá rí i pé bígbà tí wọ́n bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ sílẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n nù mí dùn, bàbá wa mufti, new mufti of Yorùbá land, Edo and Delta, ẹgbọ́n tí wọ́n sọ ń sìn báyìí. Mo wá fẹ́ kí n gbé mufti Ìwó wá, kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu èèyàn jákujáku, àfa alákatakítí, kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Ẹ jẹ́ kí n gbé wá. Òun lẹ́ ń wò yẹn o, mufti Ìwó òun nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ.
Yom Alhad Sunday, amúfúlàjì lọ́wọ́. Yẹn kan bẹ̀rẹ̀ sí í máa ń parọ́ sọ̀rọ̀ búwa. Ó jẹ́ mí lójú gan nígbà táwọn èèyàn sọ pé kò sábà rí ìrìkúrì pẹ̀lú àwọn èèyàn tó rí ìrìkúrì tá a wí, àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ lórí fúláàjì lórí Palestine. Wọ́n tètè sọ fún mi pé àbẹ́ àgbọ̀ ọ̀rọ̀ báyìí. Àwọn kan náà pè mí, fúláàjì tí wọ́n ní àṣemúlọ yìí náà mo tún mú lọ.
Ṣé ń gbọ́ lẹ́nu alákatakítí o? Ṣé ń gbọ́ o?
Àmọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ kọ́mọ olùbàjẹ́ pàwọn èèyàn kan tí wọ́n ní ẹ̀tọ́ ká bá wọn sọ̀rọ̀, wọ́n ní ẹ̀tọ́ rẹ̀ lọ́dọ̀ wa pé a gbọ́dọ̀ má bá wọn sọ̀rọ̀. Wọn ò mọ tá a mọ̀, Ò rí n tá a rí n tó yé wa kò yá wọn, kì í ṣẹ̀bi wọn. Téèyàn bá jẹ́ ẹni tó nọ́mà tọpọlọ rẹ̀ pé n tí ọ̀bà yé èèyàn, èèyàn máa béèrè. Adúrú wa yìí, ká bọ́ sórí social media, ká gbé flag báyìí lọ́wọ́ wá máa fún un nítumọ̀ láì bí wá léèrè. Ọ̀nà méjì ni àwọn tí wọ́n ń bú wa lórí èyí náà lè pín sí: ẹni tí ò mọ̀dí àtẹ̀tọ́ mọ̀dí. Àgàmọ̀dí tí wọ́n fi ń bú wa kì í ṣe èdè Palestine yìí. Èrè tó rí Yorùbá dàrú kò lè rí flag Palestine àbí kó rí ọ̀rọ̀ Palestine kó wá máa bú wa lé lórí, ó ti já wèrè nìyẹn tàbí nǹkan míì sí ọ. Ṣùgbọ́n tí ń ṣe wọ́n ò ní wípé ìsáyà kan jọ ta wa.
Mo bẹ̀ yín bàbá mi, màmá mi, ẹ dákun, ẹ fi làákàyè gbọ́ ọ̀rọ̀ tí àfa alákatakítí yìí ń sọ. Ẹni tó rí rẹ̀ pé, ẹni tó rí rẹ̀ dàrú, ẹni tó rí kinní kan, ṣé àáfà lélẹ́yìí àbálákatakítí inú ẹ̀sìn? Ṣé àáfà lélẹ́yìí? Ẹ̀yin àáfà, iṣẹ́ dọwọ́ yín fa. Ẹ̀yin ìjọ rọ́bítà, iṣẹ́ dọwọ́ yín fa. Ẹ mójútó àwọn arákùnrin yìí fa, ẹ má jẹ́ kó wọ́n ba ilẹ̀ Yorùbá jẹ́ fa. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dọwọ́ yín fa. Ibi tí àwọn eléyìí ń lọ, wọ́n ní àníyàn, wọ́n ní target. Iṣẹ́ ni wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ má déhùn ṣe fáwọn kan ni, wọ́n fẹ́ mú àdéhùn ṣẹ ní àwọn Boko Haram bandit ní ń pa wá yìí, tí bàbá yìí ò ṣe ìgbésẹ̀ kankan lórí rẹ̀. Tó wá jẹ́ wípé ilẹ̀ Palestine tí wọ́n ti ń jà pẹ̀lú Israẹli, tẹ́ bá sì wádìí lọ wádìí bọ̀, bí ẹni pé wọ́n láwọn Palestine yìí náà lọ bẹ̀rẹ̀ wàhálà. Bá a ṣe ń wúgbọ́ àlẹ́jẹ́ lè ní bàbá yìí takú sí orílẹ̀-èdè olórílẹ̀-èdè ní ń kó àwọn ọmọ ogun jọ pé wọ́n lọ Palestine lọ gbèjà. Tí ilẹ̀ wa yìí gangan, àwọn gangan ni wọ́n ń dalẹ̀ yìí rú. Ilẹ̀ Yorùbá yìí, àwọn ni wọ́n ń dàrú, àwọn sẹ́ẹ̀tì wọn ni. Wọ́n pọ̀ ń bẹ́ẹ̀, wọ́n pọ̀ ń bẹ́ẹ̀ bìbà. Ṣùgbọ́n bàbá yìí àní fi Ọlọ́run lẹ̀, nítorí pé ibi tó ń gbélẹ̀ Yorùbá lọ, ó fẹ́ gbélẹ̀ Yorùbá ṣubú pátápátá ni. Kò sí ìran Yorùbá kan tí ó wọ̀ ẹ̀ràn. Ẹ dákun, ẹ jẹ́ ká a ti gbọ́ lẹ́nu burúkú lẹ́nu ẹyẹ. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa mufti tuntun, mufti Yorùbá land tuntun, Edo and Delta, original one. Fake lélẹ́yìí tẹ́ ń wò yìí, eléyìí tẹ́ ń wò yìí fake ni. Mo ti sọ fún tipẹ́tipẹ́ pé wọ́n yọ̀ ń bẹ́ẹ̀. Mo ti sọ fún tipẹ́tipẹ́. Ìgbà wọn wá yọ, ara rẹ̀ wá balẹ̀, ara ẹ̀ balẹ̀, ara rẹ̀ balẹ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ wàásí gidi, wàásí olóríire, wàásí alálùbáríkà láti tolẹ̀ Yorùbá. Mo fẹ́ káwa mùsùlùmí ká mọ̀ bá àwa Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá yìí, ìyá kan bàbá kan ló bí wa. Tẹ̀sìn ọ̀tọ̀, ìjọ́mọnìyàn ọ̀tọ̀, ìjọ́mọnìyàn ọ̀tọ̀. Gbogbo àwọn Amẹ́ríkà tá à ń bá dòwò pọ̀, àwọn China tá à ń bá dòwò pọ̀, ṣé Yorùbá ni wọ́n? Ṣé Mùsùlùmí ní gbogbo wọn? Kí ló dé tá à ń bá wọn dòwò pọ̀? Ìjọ́mọnìyàn nìyẹn. Kí wá ló dé tá à ń bá àwọn orílẹ̀-èdè míì dòwò pọ̀? À ń bá Amẹ́ríkà dòwò pọ̀, à ń bá China dòwò pọ̀, à ń bá India dòwò pọ̀. Wọ́n ń kóògùn wá síbí lóríṣiríṣi. Àwọn China ń kó solar, kó gbogbo ẹ̀ wá lóríṣiríṣi, gbogbo ohun èlò inú ilé, ohun èlò inú ọ́fíìsì, ohun èlò mọ́ṣáláṣí, ohun èlò church, ohun èlò ojúbọ, oríṣiríṣi wọ́n ń kó wá fún wa tá à ń gbádùn rẹ̀. À ń bá wọn dí India dòwò pọ̀, oríṣiríṣi oògùn ni wọ́n ń kó wá fún wa tá à ń lò bí títí ń bá wa lára mu. À ń bá àwọn Amẹ́ríkà dòwò pọ̀, oríṣiríṣi àwọn tẹkinọ́lọ́jì là ń rà lọ́dọ̀ wọn, mọ́tò oríṣiríṣi lẹ́ ń gbé wọlé láti Amẹ́ríkà. Ṣé mùsùlùmí gbogbo àwọn eléyìí? Ṣé Kìrìsìtẹ́nì gbogbo wọn? Oníṣàṣe ń bẹ́nu wọn, Kìrìsìtẹ́nì lọ́pọ̀ jù nù wọn. À ń bá wọn yìí dòwò pọ̀, à ní wọn lára. Kí ló dé tá pé a mọ̀ ní àwọn ọmọ ìyá wa lára, à ní lè mójútó lẹ̀ tiwa gangan? Gbogbo ìbílẹ̀ tiwa ṣe ń dàrú yìí kọ̀ọ̀kan wá gbàǹtẹ̀ páwọn náà wọ́n wà lára àwọn tí ń dàrú, wọ́n wà lára àwọn tí ń dàrú la fi ń pariwo. Ara wọn yìí náà ló gbé Gúnmi tí Mẹ́kà kọ̀ ló gbé wá sí Ìbàdàn. Wọ́n gbá wọn kan wá sí Ìwó, wọ́n tún gbé l'Abẹ́òkúta. Kọ́lọ̀kọ́ sànú wálẹ̀ Yorùbá ìfà ètò láti dáwọ́ papọ̀, láti jọ fọwọ́sowọ́pọ̀, mùsùlùmí, Kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe. Mo fẹ́ kí bàbá wa mufti, ẹ má jẹ́ kí n dápọ̀ sí léyìí. Ẹ jẹ́ kí bàbá wa mufti Yorùbá land, mufti tuntun, mufti tuntun.
Ìyí tó bá lálàáfíà kò ní tako Quran. Ìyí tó bá lálàáfíà kò ní tako Quran. Islam kì í ṣẹ̀sìn jàgídíjàgan. Islam kì í ṣe by fire by force.
Wọ́n sọ pé ní wọ́n gbé Kùránì lọ́wọ́ ọ̀tún, wọ́n gbé ìdà lọ́wọ́ òsì. Ṣé Kùránì àti ìdà sójọra wọn bí? Tọ́lọ́run sì sọ fún Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Tí wọ́n ló fẹ́ di àwọn èèyàn ń bá kí gbogbo wọn di mùmìnì mùsùlùmí, ìwọ wá tó akọ́kọ́ pé gbogbo yẹn to be a Muslims. Àwa rí àwọn èèyàn kan, àwa rí àdìsí kan tó wá sọ fún wa wípé ní wọ́n ní Ànábì sọ wípé man baddala dinahu faqtuluhu. Ẹni tí máa ń ṣe Islam tó bá lóun ṣe Islam mọ́, faqtuluhu, ẹ̀ pa.
Hey, wàhálà dé.
A sì wáyà Kùránì láti Suratul Fatiha títí Suratul Nas, àríbì kankan tọ́lọ́run ti sọ fún wa wípé ní bẹ́ẹ̀ yẹn bá lóun ò ṣẹ̀sìn rẹ̀ mọ́, Islam ló ṣe tẹ́lẹ̀ wá lóun ṣe Islam mọ́, àwa rí àyà kan tó ẹgbẹ́ bá lóun ṣe Islam mọ́. Ṣé wípé àlàkà fún wa pé ní lakum dinukum waliya dini lasta alayhi bimusaytiri wa ma alayna illa al-balagul mubin la ikraha fid dini. Kò sí kúláàsì inú ẹ̀sìn àkókò gbogbo táwọn nínú Al-Qur'an nìyẹn, gbogbo táwọn nínú Al-Qur'an nìyẹn. Ṣé wọ́n àdìsí bẹ́ẹ̀ sọ́dọ̀ lábẹ́ àbí lálàáfíà? Torí pé ní àjìnà sí Qur'an. Gbogbo eléyìí ìdí ń sọ fún wa ní wípé ní àwa mùsùlùmí, bó ṣe yẹ ká wà àwà bẹ́ẹ̀, bó ṣe yẹ ká rí àrí bẹ́ẹ̀.
Ẹ dákun, mo fẹ́ ká farabalẹ̀ dáadáa o. Ẹ jẹ́ ká gbọ́ wá sí dáadáa o. Ó mọ́gbọ́n dání, ó mú làákàyè dání, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ wá sí dáadáa fún abẹ́ bá lóun ọ̀lẹ́sìn. Fact ni bàbá wa, new mufti of Yorùbá land, Edo and Delta, ni wọ́n ń bá wa sọ yìí. Original mufti ni wọ́n bá wa ṣe wá sí yìí. Ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́n tí bàbá ń sọ fún wa. Gbogbo àwa kìrìsìtẹ́nì, mùsùlùmí àti oníṣẹ̀ṣe àtàwọn tẹ́pá wọn ò lẹ́sìn, ẹ jẹ́ ká gbọ́ra wáyé. Ilẹ̀ Yorùbá la wà yìí, ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ dàrú, ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́, ogun ò gbọ́dọ̀ wọlé tọ̀ wá. Ọlọ́run ní jẹ́ arógun ẹ̀sìn, Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà, ogun lè níjà, ogun tó ní kó wa. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ wá sí, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Àti fẹ́ ìwà wa, ìṣe wa, àti fẹ́ kán jẹ́ àti jẹ́ kí wọ́n máa fi sọ ẹ̀sìn wa lórúkọ tí ò rí bẹ́ẹ̀.
Ẹ ti gbọ́.
Ọkọ tó jẹ́ mùsùlùmí, ìyàwó tó jẹ́ kírísítẹ́nì, ọkọ wa wà dáadáa, ọkọ wa jẹ́ ambassador Ìsìláàmù dáadáa níwájú ìyàwó ẹ̀. Ìyàwó rẹ̀ tó bá tẹ̀ ló ń fẹ́ gba Ìsìláàmù, ó ti rí àìmọye ìwà tó tí ò lọ pẹ̀lú ìjọ ọmọ ènìyàn lára ọkọ rẹ̀ tó jẹ́ mùsùlùmí. Ó ní òsì yẹn máa bàrà mọ́sálásí mọ́kọ́ báyìí. Tẹ́ ẹ bá gbàgbà àwọn ẹlẹ́sìn yẹn, wọ́n ẹlòmíì níwájú òní nìkan ẹ fẹ́ lè máa wọ pé ah nígbà wọlé ìkírun dé, àlìjẹ́nà ti sọ̀ fún wa. Ọmọ Kùránì dáadáa, tá a bá súnmọ́ Kùránì dáadáa, a máa yí pé ní humanity before religion. Faith ọ̀tọ̀, ẹ má bàa méjèèjì papọ̀. There is faith, there is religiosity. À ń kírun, à ń gbààwẹ̀, à ń yọ sàká, religiosity nìyẹn o. Ní irun tó ń kí, tó lówó, tó lọ́lá, tó nípò, tó pa irun jẹ. Ẹ wá bẹlẹ́bẹ̀lẹ́ rẹ, ìyá ń jẹ́ ọwọ́ wẹ̀sì gbogbo resources rẹ, ọ̀ ń dànù síta.
Tọ́.
Ṣé àwọn gba gbogbo ẹ̀sìn bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ? Fún wa ó ti di ọ̀rọ̀ fún yẹn náà. Àwọn philosopher tó sọ pé ní humanity before religion. Ntí Kùránì náà wà nìyẹn o. Ọ̀gbìn Kùránì nìyẹn o. O the complete of Islam, tẹ́ bá fẹ́ ma what Islam is all about, Ọlọ́run ṣàlàyé rẹ̀ fún wa nínú àyà 8 nínú Suratul Baqara. Ó ṣe kárí ààrí rẹ̀. Ìyẹn ló fà á ní a fi ní ìdì lásìkò tá a wà yìí láti máa sọ fúnra wa wípé a ní ìdí láti lè máa live lálàáfíà.
Ẹ ń gbọ́. Ẹ gbọ́.
Ọmọ èèyàn gbogbo wa.
Ẹ ti gbọ́.
Ó ní gbogbo wa àlàáfíà ní Kùránì ṣàlàyé fún wa pé ní ká máa gbé sí láyé àlàáfíà. Ọgbọ́n yóò dájọ́ rẹ jẹ́ ká lọ́wọ́ lọ́wọ́ gbà láàrin wọn pẹ̀lú gbogbo nǹkan táwọn ṣe pátá láàrin àwọn pẹ̀lú ọ̀gbìn dá, kò sí involvement ọmọ èèyàn bẹ̀rẹ̀. Ọlọ́ni akírun tí ó ṣẹ̀ṣẹ̀ nídìí pé kọ́ ṣe pé ẹnì ẹ̀kọ́ pé ọlọ́ni kírun ni tó o bá kírun yàrá rẹ tí ò sí àwọn tí ò sọ máa ń bẹ̀ sọ́rọ̀ òní gbà.
Tọ́.
Ọgbà rẹ kò sí involvement ọmọ èèyàn bẹ̀. Gbogbo ìgbà wọ́n lo ìtúnbẹ̀ láàrin wọn pẹ̀lú Ọlọ́run inú ìgbàgbọ́ Ọlọ́run ní ọdún Ọlọ́run bá gbọ́ ni kò sí involvement àwọn ọmọ èèyàn bẹ̀. Ọwọ́ ń lo gbogbo àwọn kìnìún wọ̀nyí, ọwọ́ ń lò láti lè fi mú ẹni tó dápẹ́ ìwọ pẹ̀lú èèyàn ni ọ́, èèyàn ni ẹ̀yin méjèèjì. Wọ́n èsì màláìkà, wọ́n èsì àjọ̀nù, ọmọ èèyàn ni. Ìkà nínú Al-Qur'an láì mọ ìgbà gbogbo nǹkan nínú àwọn ìbádà míì náà tọ́lọ́run dá kọ láti lè fi jẹ́ kẹ́fì lè mọ̀ yín pé lè Ọlọ́run bá fi sọba tó rọrùn aláàánú ni mí, mo sì láàánú yín, ó wà kùkẹ́ láàánú ara yín, ẹ̀yin tẹ́jọ́ mi yàn.
Máa yọ Ọlọ́run ní kó lówó yọ kàkà kí wọ́n sì yọ fún kí wọ́n sì yọ láti lè fún àwọn èèyàn mẹ́jọ, láti lè fún àwọn èèyàn mẹ́jọ. Bàbá náà méje nínú àwọn èèyàn mẹ́jọ yìí, mùsùlùmí Ọlọ́run bá wí àwọn àlùmọ́ alábàtú lè kó lómi nìkọ́. Àwọn tẹ́mi wọ́n ṣèkì wọn wọ̀nyí tọ́lẹ́sẹ̀, wọ́n ti wà disturbed, wọ́n ti wà devastated, wọn ò mọ ìnira pọ̀. Tó bá lọ church lẹ́nìí, tó bá lọ church ìjọ Sunday, tó bá jọ Friday wọ́n lọ mọ́sálásí, tó bá dijọ́ Saturday wọ́n lọ sílé ìṣẹ̀ṣe. Ẹ̀sìn ìjọba ẹ bá yìí tó wọ́n wọ́n tó bá sọ̀rọ̀ ìjọ Saturday tó lé wọn náà tó wọ sùtánà níjọ Sunday, wọn náà tó wọ agbára sọ̀rọ̀ lọ Friday. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, tẹ́ ẹ bá fura sí wọn, ẹ máa gbé ní wọ́n wá network ni.
Yà ìyá ni.
Ìgbà tí wọ́n wá network yẹn, ibi bá ti ní network yẹn lẹ́kọ̀ọ́ sí o. Wọ́n jẹ́ pé kẹ́ ẹ lè mọ̀ bí Ọlọ́run ṣe láàánú wa tó, kẹ́ ẹ lè mọ̀ bí Ìsìláàmù ṣe dára tó, kẹ́ ẹ lè mọ̀ bí ó ti ti bẹnu ìjẹ́ mùsùlùmí. Àwọn sọ pé ní irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn náà lẹ́tọ̀ọ́ pé kẹ́ fún wọn sàkà.
Tọ́.
Báyìí ẹ wá owó sàkà tẹ wá yọ, ẹ wá fún ẹ dákun, kẹ́ ẹ má sọ fún rárá pé kí wọ́n wá kí ibi tó ń lọ, ṣé ibi tí bùkátà rẹ bá ti bí yóò tó ní àbí òní tó síbẹ̀.
Yóò dúró mẹ́ẹ̀.
Àfíà pẹ̀lú àwọn tí wọn kì í ṣe ẹlẹ́sìn wa. Ẹgbẹ́ sọ̀rọ̀ ẹgbẹ́ àti ẹlẹ́sìn wa, àwọn lọ sínú Àkùránì ni o. Wọn o, àwọn àwo báwo la nẹ́bí ṣe gbé ilé ayé rẹ̀. Wọ́n ṣe gbé ilé ayé rẹ̀. Nígbà tí Kùránì sọ fún wa níjẹ̀jẹ̀ sọ wípé ní Kùránì wa sọ wípé ní ó jẹ àwọn èèyàn tó jẹ́ alul kitab. Ó lè jẹ́ Christian. Ah, they are the people of the books, alul kitab. Àwọn Jew, àtúnṣe Judaism, they are people of the books. Wọ́n sọ pé ní àwọn oúnjẹ, food, oúnjẹ àwọn Christian or Jew, ìlú lakum, it is lawful for you, ẹ̀tọ́ ni fún yín. Wàtọ̀ àmùkàn, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, oúnjẹ tí ìlú lahum, ẹ̀tọ́ ni fún àwọn. Ẹ ò sí pẹ̀lú mi.
Àwa pẹ̀lú yín àfa, àwa pẹ̀lú yín.
Ìṣàdísí o, wàá nìyẹn o. Wal muhsanat, àwọn tí wọ́n jẹ́ Christian obìnrin tí wọ́n ti sẹ́ tó wà reserved, Christian obìnrin sábẹ́ oúnjẹ ọdún kéré. You want a person to be your life partner. Eléyìí èso oúnjẹ ọ̀rọ̀ ìyàwó làǹsọ̀ ìjọ bímọ fún wọn tó ṣe wẹ̀ fún Quran tí wọ́n sọ máa gbé ní wal muhsanat, àwọn èèyàn tí wọ́n ti sẹ́yìn, tí wọ́n yẹ ságbèrè, tí wọ́n yẹ ìrìnkúrìn nínú àwọn Christian ọdún, ẹ̀tọ́ ni fún ẹ̀yin mùsùlùmí láti fẹ́ wọn.
Ẹ gbọ́ bẹ́ẹ̀.
Fẹ́ mọ ẹ̀sìn ju Ọlọ́run tó ní ẹ̀sìn lọ ní.
Yá.
Táàdì fi kókókókókó táàbí wá kókó táàbí mú gbogbo ẹ̀. Ama tó dé Madina, ó bá àwọn Júù ní Madina, ó bá àwọn Nasara díẹ̀ ní Madina. Wọ́n jọ ń gbégbé sílẹ̀ ayé àlàáfíà, kò sí wàhálà, wọn ò jà rárá. Ọ̀rọ̀ kálá láti bọ́ máa sọ sílá sílá. Ànábì ní wallahi la yu'min, wallahi la yu'min, wallahi la yu'min, ẹ̀mẹ́ta lómi. Ó ní wallahi kò gbọdọ̀ jẹ́ mùmìnì, wallahi mo kúrò àbẹ̀rẹ̀ kò gbọdọ̀ tó olùgbàgbọ́ òdodo, wallahi la yu'min, kò gbọdọ̀ tó olùgbàgbọ́ òdodo. Ànábì ní man, àwọn sábà ní man ya Rasulullah, ìdájọ́ sọ̀rọ̀ talẹ́ni náà tá a lè pè ní múmìnì tí ò gbọdọ̀ jẹ́ múmìnì, kò gbọdọ̀ máa fọwọ́ sọ ìwé mùsùlùmí ló múmìnì lò. Ànábì ní man la yu'min jaruhu bawa'iqahu, sallallahu alaihi wasallam.
Alaihi wasallam.
Man la ya'manu jaruhu bawa'iqahu, ẹnikẹ́ni tí bá wọn pera ẹni múmìnì, tí pera ẹni mùsùlùmí, tí pera ẹni múmìnì, àbọ̀ yìí náà ni ẹ̀rù ẹ̀ ń bà mí àtúmọ̀bá àbúrò tó tún ṣe fún wa nísìnyí.
Ìtayé dé lónìí.
Àwọn pera ẹni mùsùlùmí, ìwà rẹ̀ òwú ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kìíní, ẹ̀gbẹ́ rẹ̀ kejì, wájú rẹ̀, wọ́n pera ẹni mùsùlùmí, àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ tí kì í ṣe mùsùlùmí, ẹ̀rù rẹ̀ ń bà wọ́n.
Ẹ ti gbọ́ bí wọ́n máa ń sọ.
Wallahi la yu'min, wallahi la yu'min, man la ya'man jaruhu bawa'iqahu. Bẹ́ẹ̀ sígbà anabi sallallahu alaihi wasallam, anabi ló sọ yẹn.
Alaihi wasallam.
Tí bá ṣe wá rí nìyẹn, tí bá ṣe rí nìyẹn, tóbi wá di wípé ní àwọn kankan wà tó sí pé ní gẹ́gẹ́ bí ọmọ ènìyàn yóò máa fara papọ̀. Inú estate láwa yìí, a ní CDA, wọ́n ṣe CDA. Ṣé mùsùlùmí kan ní wà ní CDA? Àwọn ẹni tí èsè mùsùlùmí, tí èsè Christian, tí èsè Jew, kódà àwọn atheist, àwọn free thinker, àwọn àlùmọ̀lìdù, wọn ò gbàgbé lọ́wọ́ bẹ̀rẹ̀ ẹ pàdé ní CDA. Ẹ̀tọ́ tí gẹ́gẹ́ bí mùsùlùmí fẹ́ láti demonstrate ìwà alákùnrin tí ń bẹ lára Islam fún wọn. Bàbá kan bẹ nínú estate yìí, ó ti kú ní sí Ìgbò ni, 85 or 96 years. Kúkúrú báyìí, gbogbo ilẹ̀ máa wọn. Tó bá ti di lára lọ́lẹ̀, yóò wá mú ọ̀pá ìdání, àmọ́ wà ní káàkiri gbogbo estate.
Yóò máa wá check mi. I just want to say make I check you. Are you okay? Bàbá ìwọ nìkan náà ló wà nílé o, gbogbo àwọn olùsílẹ̀ o. Bí ìbá tó sílé, a tún gba fóònù, àwọn kan ní kò ń béèrè mi nì. Kì í ṣe mùsùlùmí o. Ìrírí àgbàlagbà mùsùlùmí kò béèrè mi bẹ́ẹ̀ o.
Allahu Akbar.
Gbéra, máa lọ kanlẹ̀kùn rẹ̀, wọ́n lè gbéra nàbí 30 minutes kó tó. Wọ́n ní kí wọ́n wò yín ni. Sẹ́yìn náà wà òkè, sáwọn yín fi nǹkan ránṣẹ́ sí yín, sẹ́yìn ní ìṣọ́ àníwọ̀n ní kíni òun tiẹ̀ lọ sí Kẹjà, pẹ̀lú 96 ẹ̀ pẹ̀lú ọ̀pá yìí lọ́dún lọ Kẹjà. Lóde sẹ́yìn láti jẹ́ náà tẹ́fẹ́ fi yàn sí ni. Tí wọ́n láyé sí pọ̀ báyìí.
Wàhálà wọn pọ̀.
Náà fi ń jáwé ẹni lẹ́yìn lọ́wọ́, eléyìí ti bá ń sọ̀rọ̀ kì í ṣe mùsùlùmí, eléyìí kòkòtò ẹ̀ wọlé kì í ṣe mùsùlùmí, eléyìí ìyàwó rẹ̀ gbàgbọ́ pàtàkì kì í ṣe mùsùlùmí. Ẹ jẹ́ lọ́wọ́ náà.
Wàhálà wọn pọ̀.
Ẹ má tẹ́ bá ń gbọ́ ọ̀pọ̀ mùsùlùmí, tàbí wọ́n kúrò mùsùlùmí.
Kò sí máa o.
Ẹ̀yin lẹ́sìn lábẹ́ yẹn ni ẹ̀sìn wá kún gbogbo ẹ̀sìn wá tún gbogbo mùsùlùmí ká ẹ oní ẹ̀sìn tó bẹ̀rẹ̀ ẹ̀rí tó bẹ̀rẹ̀ wọ́n máa wá pé ìgbàgbọ́ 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 láti lè fi fún àwọn mùsùlùmí ayé káàkiri. Nígbà tí èdè èyó professor, not professor, professors, àṣekèyàn gba oyè ń gan fún ara rẹ̀ kò garanti fílẹ̀ nìyẹn onímọ̀ ni, kò garanti fílẹ̀ nìyẹn ó fẹ́ dáadáa pẹ̀lú àwọn ọmọ community. Ẹ̀yẹ yẹn náà sì ẹ̀yẹ yẹn náà ó dàbẹ̀ fílẹ̀ yẹn náà fẹ́ dánù ẹni tí ó bá ti sí kìnínní wájú ọkọ rẹ̀ ẹ̀ ká fún onímọ̀.
Yá, àwa náà ti wá gbọ́n sí i. Àti gbọ́n báyìí.
Ìwé kí ni wọ́n gbà tó fi gbé Islam lè gbọ́n gbélé?
Wọn kàwé kankan.
Ẹgbẹ̀rẹ̀ lọ́wọ́ professor ẹ̀yẹ mẹ́rin lọ́wọ́ sísá alága fún professor wọ́n tún lé ẹ̀kọ́ mùsùlùmí. Nígbà tí èdè ó professor ó dẹ̀ bọ́ síwájú àwọn ènìyàn, ó máa sọ pé ní àwọn tí àwọn tó pè ní orientalist, àwọn tí wọ́n ṣe lábáwá, tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ lábáwá, wọ́n lọ kọ́ kéwú, wọ́n fẹ́ máa kéwú, wọ́n ṣe lábáwá. Orient sharp là ń pè ní Orient sharp, which east west làwọn wọ́n bá lọ sí east láti lọ pé ẹ̀kọ́ àti àṣà àti ìṣe east pè ní orientalist. Wọ́n ẹ̀kọ́ lára èèyàn tí kì í ṣe mùsùlùmí ni. Tó pera ẹ̀ ní professor, gbogbo àwọn tó bá wá bí ẹ̀kọ́ já nígbà tí ń ṣe PhD professor, ṣé mùsùlùmí gbogbo wọn? Kò sí kírísítẹ́nì níbẹ̀. Sọ wípé àwọn tí kì í ṣe mùsùlùmí, òkè tó sọ tó wáyé nígbà ìdàrẹ́tẹ̀ yẹn, àwọn tí kì í ṣe mùsùlùmí, àwọn ni wọ́n kọ kọ̀ríkúlọ̀mù táwọn máa fi ń ṣe ẹ̀sáàmù TSS àti SSC àti JAMB. Àwọn ẹ̀kọ́ táwọn máa ń kọ́ ní schools yẹn, àwọn nídìí láti change rẹ̀ táwọn ti pẹ́ ní àwọn táwọn kẹ́kọ̀ọ́ ẹ̀sìn yìí làwọn láti fi tàwọn sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́ẹ̀kọ́ ẹ̀sìn tẹ́ fún ọ̀pọ̀ sáré káàkiri tán. Tí ó sì ní bẹ́ẹ̀ tí èsè ìpín àwọn orientalist ni wọ́n kọ́ nǹkan yẹn. Àwọn àlùfáà wọn lè yóò bá wọn ò sì gbọ́ wọ́n orientalist kọjá, àwọn ni wọ́n kọ́ pẹ̀lú fúlọ̀mù yẹn. Ìmí ìjáde ọgbọ́n náà ni adé ń sọ fún ẹ̀yin mùsùlùmí tó tẹ́ bá padà sí mọ́sálásí ẹ̀kọ́ kan yín, ẹ sọ fún gbogbo èèyàn, á fi yẹn sí odidi odidi lẹ́kọ̀ọ́ láti ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Kó mùsùlùmí kọ̀ọ̀kan gbọdọ̀ mọ̀ tí àkídà yóò bá dáa, ìwọ ò lè dáa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ò lè dáa, kò sí bẹ́ẹ̀ ni tó lè dáa.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń pè lákìídà? Ó ní ìmọ̀ Ọlọ́run lọ́kan, pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, kì í ṣe mẹ́ta lọ́kan. Gbogbo mọ́sálásí gbọ́dọ̀ bá ṣe àwọn alukọ̀ láràárọ̀ lẹ́yìn àṣùbà, wọ́n máa fi dára wọn lẹ́kọ̀ọ́ nípa tawhid. Ibi tàwọn ibi títí máa bẹ̀rẹ̀ náà yẹn. Bàbá tó bẹ̀rẹ̀ lẹ́nu ibi tàwọn ibi tí bẹ̀rẹ̀ náà yẹn. Bá ń sọ fún ọmọ tẹ kó sí pé kókó kí ó pé tó o bá délé mọ́kúnlẹ̀ kí ìyá rẹ̀ máa torí pé ìyá rẹ̀ sọ Ọlọ́run yẹn máa kúnlẹ̀ kí. Bẹ́ẹ̀ nù ìkúnlẹ̀ kan máa ń kí òbí rẹ̀, ṣé bí ń sìn ni àbí bí ń sàmẹ́lẹ̀ rẹ̀? Ọ̀tọ̀ àpọ́nlé àti sísìn wọn yàtọ̀ síra wọn. Nígbà tó bá sọ yìí pé ní kákúnlẹ̀ àkúnlẹ̀ kọ́ lọ́wọ́ bá ní. Sẹ́yìn tá a bá fẹ́ kírun, orí ibo ni ó ti bẹ̀rẹ̀? Orí ìdúró ń bọ́ sẹ́kọ̀ọ́ ìdúró tá a fi ń kírun tá a bá náà lókè yàrá sẹ́kọ̀ọ́ nínú ìgbà fi ń kírun kákú káńsù gbogbo ẹ̀ lágbàdá. Sọ ní tìtorí ẹ̀, Ànábì sallallahu alaihi wasallam ó ní man kana yu'minu billahi wal yawmil akhir, ẹni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run àtijọ́ gbẹdà kìyàmà ni kó má ní àwọn aládùúgbò rẹ̀ lára, kó má fara ni wọn. Aládùúgbò rẹ̀ bẹ̀rẹ̀ láti bí ọ̀rẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ mùsùlùmí kìí ṣe mùsùlùmí. Aládùúgbò rẹ̀ ó bẹ̀rẹ̀ láti bí alábàágbé rẹ̀, ó jẹ́ mùsùlùmí kìí ṣe mùsùlùmí. Aládùúgbò rẹ̀ ó bẹ̀rẹ̀ láti bí àwọn tẹ́ẹ̀jọ́ ló ń ṣiṣẹ́, ó jẹ́ mùsùlùmí kìí ṣe mùsùlùmí. Gbogbo àwọn eléyìí wà ní lè gbọ́ yóò láti lé lálàáfíà. Sallallahu alaihi wasallam. Ó sì ti demonstrate yìí tó pọ̀ fún wa. Nítorí bẹ́ẹ̀, faqultu istaghfiru rabbakum innahu kana ghaffara. Alhamdulillahi rabbil alamin.
Looking for a smarter and
وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. Dáwọ́ fún ọlọ́wọ́, dáwọ́ fún ọlọ́wọ́ bá tó ṣe wá mùsùlùmí. Àríkà míì tá a rí gbé fọlọ́n, míì tá a rí gbé fọlọ́n. Ọlọ́run tó yẹ wáyé ní ẹ̀yin mùsùlùmí kuntum khayra ummatin, ẹ̀yin lè dáa dùnú àwọn àdúgbò, ẹ̀yin lè lóore ju. Àmọ́ wàá wá táwọn yìí kò jọ mọ́ ìwà ẹni tó lóore. Ọlọ́run ló pè wá, àwọn la ní nǹkan tá a fi lè lóore, tá a fi lè sọ fáwọn ẹbí àwa ládàá jù. Àmọ́ ìwà wa táwọn lé ní opposite bọ́lá ti pè wá ní. Ọlọ́run pè wá lọ́mọlúwàbí, àwọn pè wá lẹ́rú. Ǹjẹ́ kò wá tásìkò láti yí padà bí?
Ó tásìkò.
Ǹjẹ́ kò wá tásìkò láti yí padà bí?
Ó tó, ó tó.
Àwa ẹ̀ ṣe gba mark, wọn kì í fi gba mark pé ní kódà 101% Muslim ni wọn, 101% Muslim náà níbi báwọn tí ẹ̀sìn mùsùlùmí náà kò kọ́ tẹ́lẹ̀ níbọ̀dì. Báyìí ìwà Ìsìláàmù ló demonstrate. Àwọn èèyàn ń gba Ìsìláàmù látara ìwà tánàbí wù ní kì í ṣe látara ọ̀rẹ́ ẹnu rẹ̀. Kí nàrí bàtà wọn bá tó lọ́jà ní Muhammad wà innaka la'ala khuluqin azim, ìwọ ìwà rẹ̀ dájú. Wọ́n ní inni bu'istu, Ọlọ́run gbé mi dìde liutammima makarima al-akhlaq, láti lè wá demonstrate wà lápẹ̀lẹ́ ni. Gbogbo bàbá nàbí wù ẹbí wà jáde. Àwọn èèyàn tó fẹ́ràn wọ́n sọ Ìsìlámù lórí ilé ayé ànábì, ànábì òní ẹlẹ́nu ẹnu ẹ pa. Sanabi náà lẹ́yìn bíjà ẹnìkan bọ̀ ànábì, wọ́n sọ̀rọ̀ ìdáná sọmọlé. Ẹni tó bọ̀ ànábì lé nìyí, Asad bunu Sabit, nínú àwọn èèyàn tí ń bọ̀ ànábì lánàá ni, tí ń bọ̀ ànábì lánàá, ó ń kú ní mẹ́sàn-án mẹ́wàá, gbogbo kan ní ń bú ilé ìwé ẹgbẹ́ ní kí ẹni tí wọ́n bá gbọ́ á ní àtọ̀kú àtàyè rẹ̀ ló bá gbé wá ni. Ànábì òsì ọ̀dà gbé ní ẹ lọ́pa. Ó sì dijọ́ kan fún ara rẹ̀ ló wọlé wá bá lọ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ní wọlé kọ́ ọba yìí ní Umaru níbi náà, ìwọ ọ̀tá Ọlọ́run, ọ̀tá Ọlọ́run lélẹ́yìí tó ń bú Ọlọ́run, tó ń bú ànábì wa. Wọ́n fẹ́ yọ tàkàn pa ànábì yìí. Wọn tó ń sọ̀rọ̀ náà sábà sábà làwọn balẹ̀ wọn. Ànábì náà fílẹ̀, ẹjọ́ máa wọlé bọ̀ wá. Ó sì wọlé sọ̀rọ̀ ànábì ní wọn kọ́ ni pé ní nọ́mbì tó anna rasulallahi àwàdàní wàlá afu inda rasulillahi ma'mulu. Nọ́mbì tó wọ́n ti fún mi làbárè anna rasulallahi àwàdàní, ànábì ti lé pé wọ́n pa mí, wọ́n sùn mí jẹ. Wàlá afu inda rasulillahi ma'mulu, kí ni lábọ̀rí jù lọ́dọ̀ ànábì wọn náà ká rẹ̀ yìí kó kí wọ́n kó pa mí lọ. Ó sì bẹ̀rẹ̀ sí ní sọ́sọ́ nígbà tó débi kan, ànábì náà yìí tó ṣe náà ti tó. Ànábì sì mú búrúdà ara rẹ̀, búrúdà ní aṣọ táwọn fi sọ́run rẹ̀, ànábì sì yọkò lọ́rùn, ó sì gbé kọ lọ́rùn.
Allahu Akbar.
Náà fi ní kọ̀sáìdù Hasan bunu Sábìtì búrídà ló yẹ ká máa pè é, kọ̀sáìdù Bùsẹ́rí búrídà ló yẹ ká máa pè é. Bùsẹ́rí òun ka títí ẹ̀, ó ka débì kan, afọ́jú ni. Nígbà tí ó sùn tí ó jí, ojú ẹ̀ sí là látara tó ló yàn nábì. Talẹ̀ yìí fẹ́ fi ti yín jọ? Ṣé ẹ fẹ́ jẹ́ mùsùlùmí gidi? Ẹ fẹ́ fi ìwà pé èèyàn sẹ́sìn ni, abẹ́fẹ́ fi ìwà yín lé àwọn èèyàn kúrò mẹ́sìn? Ẹ garanti ẹ wọ Anthony Joshua tó last time lónìí, òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ méjì, àwọn ọ̀rẹ́ méjèèjì mùsùlùmí ni wọ́n wà.
Allahu Akbar.
Practicing Muslim la méjèèjì. Wọ́n sì mọ̀ yí pé ní Christian ni wọn. Kí ni garanti wípé ní àwọn méjèèjì ò lè sọ Anthony Joshua di mùsùlùmí padà lọ́la? Wọ́n bẹ̀rẹ̀ ṣe, wọ́n bá tó ń ṣe, wọ́n bẹ̀rẹ̀ ṣe, wọ́n bá tó ń ṣe, wọ́n bẹ̀rẹ̀ ṣe àbá. Ti tó ibẹ̀ ẹ̀ wọ́n yà wá nínú Islam. Ẹ jọ environment wa, a lè avoid láti ní crisis nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn àfa ìtọ́nù, gbogbo àwọn conference jákujàku tó ń ṣe káàkiri ohun tó conference nílẹ̀ Yorùbá ti ní ìtò délé ní àwọn tí wọ́n ní àṣẹ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, àwọn League of Imams and Alfas ni.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Àwọn tí wọ́n ní àṣẹ ẹ̀sìn Islam tọ́lọ̀ kóòtù.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ní League of Imams and Alfas.
Bẹ́ẹ̀ ni.
Have 333 local governments and LCDAs in Southwest. 157 local government out of 774 local government in Nigeria. Southwest six states nìkan ó ní 157 local government. Tẹ́ bá fi LCDA sí, àwọn ní 333 local government and LCDAs. Each local government and LCDA ọ̀kan ló ní ìmáàmù títí ẹ̀.
Allahu Akbar.
So League of Imams and Alfas. Each local government ló ní àwọn sub members lọ́ndà rẹ̀.
Tó belong sí chairman, chief imam of the local government wa. Ó sì wá kárí gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Àwọn ọmọdé mùsùlùmí aláàbò.
Ẹ dákun, ẹ má lọ jìnnà fà. Ẹ rí i pé ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin onínúure tẹ̀ ń wò mí, ẹ̀yin lórí alálùbáríkà, ẹ rí i pé wọ́n máa ń sọ fún wa wípé ìjọ rọ́bìtọ̀ yẹn ó kúrò ní kékeré, rọ́bìtọ̀ kúrò ní kékeré. Gbogbo ìlú kọ̀ọ̀kan, local government kọ̀ọ̀kan ni wọ́n ti ní aṣojú. Ẹ wàá fi wé mufti wò, ẹ wàá fi wé alákatakítí yìí, ẹ wàá fi wé alákatakítí, ẹ fi wé jàǹdùkú. Ẹ wò ó sì báyìí.
Ó ti ní Ísírẹ́lì declare fún òdìdí country lórí ilẹ̀ wọn. Àwọn tí ń bẹ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún, ẹgbẹ̀rún ọdún, èbí ọmọ táwọn Palestinian ti wà.
Nítorí òun mú gbọ́nù o.
Nítorí wípé
Nítorí alákatakítí mú gbọ́nù o.
Kó Nàìjíríà lẹ́rú, àwọn British Tiẹ̀ náà lẹ́rú ní 1918 ẹni wọ́n.
Ètò mú gbọ́nù o. Ètò mú gbọ́ nìyẹn o. Alákatakítí ẹ̀sìn tí orílẹ̀-èdè tí ó di ìlú onílùú ní mú gbọ́, wọ́n fẹ́ ba ìlú tiẹ̀ gangan jẹ́ ní àwọn ò ní gbà fún un. Mufti wo gangan ọ̀yẹ̀kùn wọn gbà lọ́wọ́ rẹ̀. Eléyìí ò fi ti mufti. Ta ló fi jẹ lèmọ́mù mọ́ṣáláṣí? Ta ló fi eléyìí jẹ lèmọ́mù mọ́ṣáláṣí? Eléyìí, ta ló fi jẹ lèmọ́mù mọ́ṣáláṣí? Ta ló fi jẹ mufti? Wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀. Mufti Yorùbá, wọ́n ti gbà kún wọn gba mufti wo náà kúrò lọ́wọ́ ẹ̀. Ẹni ẹ gbọ́rọ̀ tí new mufti of Yorùbá land, ẹ gbọ́ wá sí tí wọ́n bá wá ṣe, ẹ gbọ́ wá sí olórí alábàákà tí wọ́n ń ṣe. Eléyìí ọmọ ju ogun lọ. Eléyìí tẹ́ ń wò yìí kò mọ̀ ju ogun, ogun, wàhálà, fìtínà. Kọ́lọ̀ kó ṣàánú wa, kó ṣàánú ilẹ̀ Yorùbá pátápátá.
Ṣé NASFAT ló mùsùlùmí ni? Ṣé bẹ́ẹ̀ ni NASFAT àti sábà ṣe bẹ́ẹ̀ ni? Mọ́sálásí tí ní ìgbàgbọ́ àlàáfà ni kò sẹ́gbẹ́ kan tó nírú rẹ̀ ní gbogbo Nàìjíríà, ní gbogbo ilẹ̀ Yorùbá. Báwo ni kí la fẹ́ jẹun, afẹ́ jẹun, afẹ́ jẹun, àmọ́ wa tó dúpọ̀ bàbá báyìí, àmọ́ ti jíbọ̀ wọn lójú.
Ẹ ti gbọ́.
Torí títà jẹ ẹ̀sìn dábẹ́ wọ́n wa. Àwọn bá jẹ́ tẹ́lẹ̀, àwọn àfáà nígbà onílẹ̀ yìí, elékún wọ́n máa ń pèsè mùsùlùmí ni, elékún ni lánàá. Tùmí ilẹ̀ bá lọ ọ̀nà àwọn ọkọ̀ òkè ògùn ọkọ̀ rẹ̀ ṣé wàá sílé Mubarak, Ọlọ́run mọ ìyàwó ẹlẹ́kọ̀ọ́ tó wẹ̀ sí Islam. Ọmọ ṣé Ibrahim Asa Sise, ṣé ọmọ Asa Sise àbí ṣé Ibrahim fara ọmọ Ghana lọ́dún kan ní Accra, 4,000 èèyàn lélẹ́kùn tó wẹ̀ sí Islam, 4,000.
Ẹ gbọ́.
Àwọn ẹja sọ tó bá jáde lẹ́nu, man kana yu'minu billahi wal yawmil akhir, ẹ tó bá nígbà tó lọ́wọ́ àti ọ̀lẹ́kẹ́ wọ́n yà kún khayra kó sọ tó bá jáde lẹ́nu, àwọn ẹ̀sùn àbí kó dákẹ́. Wọ́n sọ wọ́n tó tara wa, onísùfì inú náà ní lọ, tẹ̀blígì inú náà ní lọ, oníkìríkan inú náà ní lọ. Ẹ̀ ń kọ̀ǹdẹ́mu àwọn kan, ẹ̀ wá fi ń lẹ́sìn títí. Ẹ̀ ń kọ̀ǹdẹ́mu pé àṣàlá tó dá níjọ́ sẹ́lẹ̀ sẹ́lẹ̀, ẹ̀ wá fi ti ẹ̀ kọ̀ǹdẹ́mu ẹ̀ tán.
Àwọn ọlọ́gbọ̀n ẹ̀wẹ́.
Ẹ̀ ń kọ̀ǹdẹ́mu ká máa ṣàdúrà fáwọn yàn kó dá ẹ bá rẹ̀ sí rúkìá, ẹ wá gba, ẹ fẹ́ ṣe rúkìá fún yà, ẹ wá gba 250, 300, 700, 1 million.
Lọ́wọ́ èèyàn, ọgbọ́n pọ̀, ọgbọ́n pọ̀.
اللهم اعز الاسلام والمسلمين واذل الشرك والمشركين. Àwọn ẹlẹ́sìn nìyẹn. Wọ́n ẹlòmíì níwájú òní nìkan ẹ fẹ́ lè máa wọ pé ah nígbà wọlé yìí kírun dé, àlìjẹ́nà ti sọ̀ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Kùránì dada, tá a bá súnmọ́ Kùránì dada, a máa yí pé ní humanity before religion. Faith ọ̀tọ̀, ẹ má pa méjèèjì papọ̀. There is faith, there is religiosity. À ń gbààwẹ̀, à ń yọ sàká, religiosity nìyẹn o. Àǹfààní irun tó ń kí, tó lówó, tó lọ́lá, tó nípò, tó fa irun jẹ. Abẹ́lẹ́bẹ̀rẹ̀ rẹ̀ ìyá ń jẹ́. Wọ́n waste gbogbo resources rẹ̀, ọ̀ ń dànù síta. Ṣé àwọn gba gbogbo ẹ̀sìn bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀?
Láíláí.
Ó ti di ọ̀rọ̀ ọdún yẹn náà. Àwọn philosopher tó sọ pé ní humanity before religion. Ntí Kùránì náà wà nìyẹn o.
Kò sí rọ́mbẹ́ o.
Kùránì nìyẹn o. Orí complete of Islam, tẹ́ bá fẹ́ ma what Islam is all about, Ọlọ́run ṣàlàyé rẹ̀ fún wa nínú àyà 8 nínú Suratul Baqara.